Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa ọ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò ní fọ́. Àwa láò máa wá, ẹ̀yin náà láò máa bá ọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Mo mọ̀ ní kí n gbé yín débẹ̀ o. Wọ́n sọ̀fọ̀ níbikíbi tẹ́ ẹ bá ti kó Fáyọ̀ṣe, wọ́n sọ̀fọ̀ ká domi atalu ní o. Wọ́n ní kẹ́ ẹ domi atalu ní o, nítorí pé òun náà pẹ̀lú ara àwọn ọ̀jẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn nìkan kọ́ mo tún gbé wá fún yín o. Bó tún ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Tinubu gan ó ti order fún release àwọn minor, ìyẹn àwọn ọmọ tí wọ́n kó nígbà protest End Bad Government, èyí tí wọ́n sọ pé àwọn ọmọ yẹn raise Nigeria flag, tó wá charge wọn fún treason. Ṣe é mọ̀ wípé tọ́lẹ̀ ní kóníkálukú wọn sọ ₦10 million lọ́wọ́lọ́wọ́ báyìí? Bàbá Tinubu lòun ò gba ₦10 million mọ́ o. Ó sọ̀fọ̀ kọ́ máa lọ lé wọn, kọ́ máa lọ lé wọn. Kí nìdí tó fi sọ fún wọn pé kọ́ máa lọ lé wọn? Nígbà táwọn náà ti yarí mọ́ bàbá lọ́wọ́ ni o. Àwọn North wọ́n yarí. Ah, bàbá, àwọn North yarí mọ́ bàbá lọ́wọ́. Bàbá yá sáré kó bàtà lẹ̀, bàbá kó bàtà lẹ̀. Ṣé ẹ ti rí o? Ṣé ẹ ti rí wípé tá a bá ń sọ pé orílẹ̀-èdè Nàìjíríà yìí ó favour àwọn kan ju àwọn kan lọ? Ẹ̀yin náà ẹ wò ó. Nígbà tó bá jẹ́ wípé àwọn ọmọ Yorùbá ni wọ́n kó bẹ́ẹ̀ yẹn, ni wọ́n kó bẹ́ẹ̀ yẹn, mo mọ̀ pé ó ṣeé ṣe kí bàbá Tinubu má order release. Ó ṣeé ṣe kó tiẹ̀ má order release rárá. Ìgbà táwọn bá ń sọ bẹ́ẹ̀, ẹ jọ lára Yorùbá agitator kan èyí tó kú tí wọ́n sọ pé ó kú sí cell, tó kú sí cell lẹ́nu ọjọ́ 3 yìí, ṣẹ̀bá àwọn yẹn raise flag, ó dẹ̀ padà charge wọn ni. Ó wá jẹ́ àwọn ọmọ minor tó raise flag sìn. Ṣe é mọ̀ pé ìgbà tọ́wọ́ kan wọ́, tẹ́sẹ̀ kan ẹsẹ̀, bàbá yà ṣé kí ni bàbá fọ́? Bàbá gbé sólò jẹni lọ́wọ́ kan lọ́wọ́ kan. Bàbá wò pé ẹ́, àwọn aráabí má lè gbàjọba lọ́wọ́ mi kẹ̀ tí ń bá farabalẹ̀ ṣe nǹkan tó fẹ́, wọ́n má lè sojú ọlákodo. Kíá ni bàbá ní ẹ fi wọ́n sílẹ̀, ẹ̀jẹ̀ kan máa lọ, wọ́n ti free, wọ́n ti free. Àwọn ọmọ kéékèèké ni wọ́n, wọ́n ti free. Ẹ dẹ̀ má gbàgbé o, ẹ má gbàgbé wípé lọ́ọ̀yà wọn jáde tó ń sọ wípé those children, they are graduate, they are a married man. Ṣé wọ́n ti yá sáré, wọ́n ti yá sáré divorce ni? Torí gbogbo àwọn ọmọ rọ́ndọ́rọ́ndọ́ tí lọ́ọ̀yà pè ní married man, láwọn ọmọ tó jẹ́ pé ebi ti fọ́ ojú wọn sínú court, àwọn sínú station, àwọn ọmọ tó lò 93 days lọ ti wá free wọn báyìí o. Bákan náà, ẹ wá wò ó, wọ́n ti gbé wa débẹ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, Fáyọ̀ṣe, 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 wọ́n tún ní tí Fáyọ̀ṣe bá tún lọ gbórí wọlé, tó bá tún mú motivation kan sílẹ̀ tàbí kó tó ń try láti sọ pé òun fẹ́ empower láti lè fi jẹ́ kó endorse BAO, wọ́n ní níbi tí omi ata tó ti lákọ, wọ́n ní níbi tó omi ata tó ti ta gidi tí ò ṣe àwọn ata lásán, wọ́n ń fọ kẹ́ ẹ yí lù. Wọ́n sọ̀fọ̀ ẹ yí lù, ẹ̀jẹ̀ kó mọ̀, nítorí wípé ara àwọn ọ̀jẹ̀lú ni, ara àwọn ọ̀jẹ̀lú ni, nítorí wípé ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ tòdò ọ̀yà kì mọ́lẹ̀. Àwọn ọmọ tiẹ̀, ọkọ̀ bọ́gìnì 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 ni wọ́n ń gùn. Wọ́n ní iṣẹ́ wa mọ̀ wípé gbogbo àwọn ọmọ ẹ̀ tó ń gun ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì, kò sí èyí tó lè ṣiṣẹ́ ìjọba tó jẹ́ wípé a máa gba iye tí wọ́n sọ pé wọ́n máa sọ fún wa yẹn. Bẹ́ẹ̀ ni, kò sí èyí tó lè ṣe é tó dẹ̀ máa gba iye tó sọ pé wọ́n máa san yẹn. Ibi tẹ́ máa ti mọ̀ wípé àwọn aráabí yìí ò nífẹ̀ẹ́ wa nìyẹn. Ibi tẹ́ máa ti mọ̀ pé wọn ò nífẹ̀ẹ́ wa nìyẹn. Nítorí wípé nígbà tó ṣe ìlérí pé wọ́n máa san 70,000 minimum wages fún àwọn òṣìṣẹ́, tó sọ pé wọ́n máa san 70,000, ẹ jọ̀ọ́, láàárín èmi àti yín, ṣé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní san? Ṣó ti délé yín? Ṣé ẹ ti ń gbà á? Wọ́n dẹ̀ ṣì ń san 35, wọ́n sì ń san 30. Kí ló dé? Ṣé ara nǹkan tó ṣe ìlérí ẹ̀ fún yín nìyí?
Èwo nínú wọn ló lè kó ọmọ wọn sí iṣẹ́ ìjọba tó máa máa gba 35,000? Àti wípé 35,000 yẹn láyé ìsìn, ẹjọ́ ṣó tó ṣe bọ́ ilé? Kẹ́ lè mọ̀ pé iṣẹ́ ìjọba kò sí kankan ń bẹ́ẹ̀, kò sí kankan ń bẹ́ẹ̀, sufferness ni. Ibi tó tún lè dé ṣe láwọn ará bíi tó ń sọ pé wọ́n san 35 yìí, burúùtù wọn tó jẹ́ àwọn Delta boys tí wọ́n ń lò táwọn yẹn ń sá picture sí orí social media tó fi ń edit fún yín, wọ́n san 300,000 fún àwọn yẹn lóṣooṣù. Wọ́n san ₦300,000 fáwọn yẹn lóṣooṣù. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ ka Cambridge tó jẹ́ pé abẹ́ iṣẹ́ ìjọba lẹ wà, wọ́n san ju ₦35,000 lọ. Ẹ jọ̀ọ́, kí ló lè ṣe bọ́? Kí ló fẹ́ fi bọ́? Báwo nìyẹn ṣe fẹ́ gbé odidi family? Ṣe rí endorsement yẹn, ó dìgbà tẹ́ ẹ bá tó kọ̀ fún lẹ́ẹ̀kan. Tẹ́ bá ti kọ̀ fún nínú ọjà, ẹ máa rí wípé òun gan á sit right. Bẹ́ẹ̀ ni, òun gan á sit right. Á lè tètè mọ̀ wípé kì í ṣe pé bóyá kíní o, àwọn ènìyàn gan ojú wọn ti là, ojú wọn ti là. Abẹ́ yìí náà rí ni nígbà tí èèyàn máa ka, ó máa fodidi 21 years ka ìwé, àfodidi láti crèche títí títí tó máa fi graduate, á tún serve nínú ẹ̀. Ní ìgbẹ̀yìngbẹ̀yìn, ọ̀kadà ló máa fi máa wà. Ní ìgbẹ̀yìngbẹ̀yìn, móòlù ẹ̀ ló máa fi máa gán adìyẹ. Tó bá ṣe mistake tẹ́ mọ́lẹ̀ ló máa tó gbé bò. Ah, ẹ wò ó, ẹ jẹ́ ká la ojú wa, nítorí wípé ara nǹkan tá a fi sọ pé ẹ jẹ́ kó ní kálukú lọ lélẹ́yìí, nítorí ọmọ ẹlẹ́ran wa ti ń jẹ egun. Ara nǹkan tá a fi sọ pé ẹ pín orílẹ̀-èdè rẹ̀, kẹ́ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ wò ó, àwọn olóṣèlú ilẹ̀ Nàìjíríà, olè òpùrọ́ ni wọ́n. Bẹ́ẹ̀ ni, olè òpùrọ́ ni wọ́n. Yorùbá Nation máa dúró láìpẹ́ ní àṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni o, chai, Nàìjíríà is one everyday problem. Bẹ́ẹ̀ ni, everyday problem ní ti Nàìjíríà. Ìtorí ẹ̀ la ṣe sọ pé ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú lọ. Ọlọ́run olùgbàlà á bùkún fún orílẹ̀-èdè Yorùbá Nation. Èmi àti ìdílé mi, orílẹ̀-èdè Yorùbá Nation ni o. No retreat, no surrender. Gbogbo àwọn ọ̀tá wa ò ní sinmi. Yorùbá Nation, no going back. Ọkàn gbogbo yín ò ní balẹ̀. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. No retreat, no surrender. Yorùbá Nation la fẹ́, by force by fire la máa fi gbà á. Olórí burúkú ni leaders ẹ̀yin àwọn olóṣèlú yìí. Yorùbá Nation ló lè ṣe. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bá mi ṣe, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ kó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni ò la fi ń sọ fún yín pé àgbò níroko títí kó gbàgbé lé o. Ó dàbọ̀.